Jésù. Ọlọ́run á gbé ọ ga láàárọ̀ yìí. Ẹ̀yin lógo fún iṣẹ́ rẹ, á gbé ọ ga fún àánú rẹ lórí ayé wa. Ẹ̀dẹ̀mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tá fi gbogbo ìyìn fún, ìwọ tá fi gbogbo ògo fún. Ẹ̀dẹ̀mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, a tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa nawọ́ agbára ńlá sínú ayé ẹnìkan lórúkọ Jésù. Olúwa nawọ́ agbára. Bàbá, a fẹ́ rí ọ. Olúwa nawọ́ agbára. Olúwa nawọ́ agbára ìṣẹ́gun rẹ. Olúwa nawọ́ agbára ìdáǹdè rẹ. Olúwa nawọ́ agbára ògo rẹ. Jẹ́ á rí ọ bàbá. Jẹ́ á rí ọ bàbá. A ó sì máa gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga láàárọ̀ yìí o, fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dúró ti àwọn tiẹ̀, ọba tó dojú ìjà àdúrà tiwa, ọba tí gbogbo ògo ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe, Jésù ṣe. Alágbára yìí mi ò máa ṣe é. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó máa ṣe é. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe é. Ìwọ tá fi gbogbo ògo fún ó máa ṣe é. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Showers of Blessing yẹn, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè ṣe àmín kí lè mọ̀ bóyá line yẹn ń ṣiṣẹ́. Ìwọ tá gbé ọ̀gá ó máa ṣe o. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́ ó máa ṣe é. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó máa ṣe é. Ọlọ́run mi ó máa ṣe o. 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 Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ṣeun fún àánú rẹ̀ tó dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní rẹ̀ tó dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ ó máa ṣe. Kábíyèsí rẹ̀ ó ṣe o. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ó máa ṣe. Kábíyèsí rẹ̀ Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá. Olúwa ṣeun fún àánú ńlá. Olúwa ṣeun. Ọba tó fi ìfẹ́ rà mí padà. Ọba tí ò jẹ́ ojú tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Olúwa ṣeun. Ẹni Ísírẹ́lì ó ṣé. Ẹni Ísírẹ́lì ó máa ṣe. Ẹni Ísírẹ́lì ó ṣé. Olóore ó máa ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀. Ẹni tó dá mi ó máa ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó máa ṣe fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀ lórí ayé wa. Olúwa máa ṣe, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó pọ̀ nígbà tí agbára ó ṣe. Láàárọ̀ yìí a gbé ọ ga bàbá. Láàárọ̀ yìí a yìn ọ́ lógo. Láàárọ̀ a gbé ọ ga bàbá. Láàárọ̀ yìí a yìn ọ́ lógo. Láàárọ̀ yìí a gbé ọ ga bàbá. Láàárọ̀ yìí a yìn ọ́ lógo. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà, fún àánú ńlá èyí tá a rí lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Olùgbàlà ó máa ṣe.